Àǹtí Mide Martins àti Àǹtí Bímbọ́ Adémoyè, kí lẹ lè sọ nípa àwọn òṣèré lovely women méjèèjì yìí? Àǹtí Mide lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ nípa Àǹtí Mide?
Ah, nǹkan tí mo rí nínú àwọn méjèèjì tẹ́ béèrè yẹn, mo rí wọn bíi ọkùnrin. Ọkùnrin làwọn méjèèjì. Ṣé gbogbo obìnrin tó bá ti mọṣẹ́ ń ṣe, ọkùnrin ni. Mide ò burú. Mide mọṣẹ́ ń ṣe ni. Aláìtàláì small be lie. Mide mọṣẹ́ ń ṣe ni. Mo ti bá àǹtí Mide iṣẹ́ dáadáa dáadáa dáadáa. Mo ò ní òbí á mo pàdé ẹ lórí iṣẹ́ tó jágbe mọ́yàn rí, àbí tó èpè tó máa ń ṣe ńlá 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 ní fíìmù yẹn, àbí kó ṣe lójú yàn rí. Tẹ bá tí Mide bá dé location yìí, eré pálùmọ́ kó bá gbogbo yín ṣe pátápátá. Ó wá lè ṣe tán kó wá lọ dá jókòó.
Ọmọ adájókòó.
Ẹ ó lè ṣe bóde bá ń ṣe pa tán, kó lọ dá jókòó sínú mọ́tò, kó máa tẹ fóònù. Ó lè ṣe bẹ́ẹ̀, ó normal. Yorùbá ní bí àjọsùnpọ̀ ó máa ń fa àrífín.
Finish.
Ó ti yé bẹ́ẹ̀ wà yín sìn. Mo wá lénìí, mo tún wá lọ́la, mo tún wá lọ́túnla. Àwọn tí wọ́n ń wo ọ̀ní wò mí mọ́ pé àṣé bó ti gbé wá lánàá, wọ́n ti rí mi tán ni. Bí láyé ṣe gangan ni. Ó ti dé location, ó ti bá àwọn kọ̀dílì jẹ, ó ti bá wọn ṣeré normal bí yẹ kó bá wọn ṣeré. Lọ dá jókòó ẹ̀. Nítorí ibi tẹ bá ti ń ṣeré ká mo ti rí ẹ ti kẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa wá. Adilágbájá ló sọ̀rọ̀ yìí, ló sọ̀rọ̀ yìí. Iṣẹ́ ẹ bá kàn ẹ́, kọ́pì ẹ̀ kò lọ ṣiṣẹ́. Ọdún mi rí lára mi dé nìyẹn.
Ok, Àǹtí Bímbọ́.
Ìjọ́ ni mo lọ bá wọn iṣẹ́ kan ní bọ́ sínú àwẹ̀. Yorùbá àfíìsọwọ́ ọ̀rẹ́ mi nìyẹn, nígà mi ni. Ó kàn dàgbà lójú ni, ọ̀rẹ́ mi ni. Mo lọ bá iṣẹ́. Iṣẹ́ tí mo wá lọ bá ṣe bọ́ sínú àwẹ̀. Mo wá fẹ́ jẹun lé wọn, fẹ́ ṣìnà. Lẹ́mi máa ń gbàwẹ̀, mo wá fẹ́ break lé wọn. Mo rí bí Mide ṣe ń ṣe pẹ̀lú ọkọ ẹ̀. Mo kàn ń sọ sọ́kàn mi pé pẹ̀lú orúkọ t'Ọlọ́run fún gẹ́ yìí, pẹ̀lú ètò yẹn pé ó ní respect fọ́kọ ẹ̀ tó tó yìí. But púpọ̀ nínú àwọn tó ń wò wá ń ta ẹ̀, wọ́n ń rí bẹ́ẹ̀. Wọ́n ń rí bẹ́ẹ̀. Bí irú èmi náà sì mo sọ lẹ́ẹ̀kan fún yín pé èèyàn báyìí ni mí, ẹ̀yin náà ò rí bẹ́ẹ̀.
Èmi ò rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ṣe convince wa.
Ọ̀yàn máa sọ fún yín comment section. Ó máa mọṣẹ́ ń ṣe ni. Nígbà tó pè mí kí wá pariwo, tí mo wá ń dákẹ́.
Ó mọṣẹ́ ẹ̀ nìyẹn.
Wọn ò ní pè mí lọ́la. Nígbà tí mo yáwé, mo lè bọ́ sí títì kí n máa pariwo náà. Ìgbà tí mò ń bọ̀ sí mọ́tò kan yìí tí mọ́, kó èpè kan yìí tí mọ́tò mi náà tó yà wá bá mi tó wọ́ ọgbọ́ ẹ̀gbẹ́ mi. Mo bọ́lẹ̀, òun náà bọ́lẹ̀, àwọn èèyàn bọ́lẹ̀, ó ti pẹ́ èkó èkó èkó, mo pé ah. Nínú ibẹ̀ yẹn kí wá dé yá nìṣó pé mẹkáníìkì ẹ lójú àwọn ìtọ́jú orí ẹ̀wọ̀ ni máa jì. Mo dẹ̀ ní kó máa lọ, mo dẹ̀ wọnú mọ́tò mi. Tó bá jẹ́nu fíìmù, màá ní kó máa lọ.
Àlàyé.
Ṣé ti gbé fíìmù yàtọ̀ sí reality?
Bẹ́ẹ̀ni.
Mi ò rí, mi yàtọ̀ pé à close púpọ̀, mi rí nǹkan kan nípa Mide tí ò dá lẹ́nu pàtàkì wa. Bímbọ́ dẹ́kẹ̀rẹ́, mo ò lè sọ mọ́ṣẹ́ nípa ẹ̀. Ẹ mọ̀ pé kò súnmọ́ bíbá ẹ púpọ̀, English súnmọ́ púpọ̀. Bọ̀ lẹ́nu gbogbo ìgbà tá jọ ṣe láyé, Bímbọ́ dá sí mi gan-an. Bímbọ́ nìkan mo rí inú àwọn obìnrin yẹn tó máa ń pè mí, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ níṣẹ́ pẹ̀lú mi. Jùdẹ̀ ní fún mi lówó kékeré. Aláìtàlá ní fún mi lówó kékeré. A pàdé níṣẹ́ sinimá kan tí Fẹ́mi Adébáyọ̀ ń ṣe láàsì, èmi náà wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀. Àmú kan kí ni pé Bímbọ́ tó jọ́ mẹ́ta, ó ti pè mí tipẹ́. Bọ̀dá mi máa wọ̀, máa pín lẹ́yìn jọ́ mẹ́ta yìí. Ibi nọ́mbà yẹn lẹ̀ ń lò. Gbà tí máa wo fóònù mi, ó ti ní send account number mi. Aláìtàlá small be lie. Tí bá purọ́ ọmọ ẹlẹ́dẹ̀ àbí mo fi pọ́nlé, Ọlọ́run, mo filẹ̀ fún ẹ. Èrè, mo fi orúkọ ẹ parọ́, ìyà tó bá tọ́ kò fi jẹ mí. Láti mo parọ́ mọ́. Gbà tí máa wo message mi, ó ti ní send account number mi. Ó Dẹ̀ fún mi lówó láì gbé láì fà. Ṣé tó bá pè mí lọ́la gbọ́dọ̀ lámì ẹ̀jọ̀ níbo lẹ wà, ẹ̀jọ̀ sábà bá mi ṣe kínní. Ẹni tó ní tibi tí mò ń ṣe lọ́wọ́ yẹn, ẹ̀bẹ̀ ló máa jẹ́ o. Ẹjọ́ bí ẹ kí n parọ́ mọ́lé ọjàlẹ̀kùn mi, ẹ sáré lọ yọjú sí, sáré lọ dá lóhùn.
Wọ́n ti dá mi síwájú.
Àwọn tí ò dánú obìnrin wa wá dáhùn lẹ dá ọkọ máa sọ bá ṣe rí ni o. Ṣe ní ọkọ òní ẹnì kankan o. Tó bá yẹ pé parọ́ mọ́ ẹ, àwọ̀ fún ẹ máa mọ̀ pé parọ́ mọ́ ẹ. Bá dáhùn pé tòótọ́ ló sọ, àwọn mọ̀ fún ẹ pé tòótọ́ ló sọ, bí iye rí nìyẹn tòótọ́. Àmọ́ àwọn tí ò dánú wọn, bí láyé náà ṣẹ̀dẹ̀ rí nìyẹn, àwọn kan ò dánlé ayé, àwọn kan dánlé ayé. Industry náà dẹ̀kẹ̀yẹ ayé ni, gbogbo wa ò lè dà. Gbogbo wa ò lè dà. Tí wọ́n ò bá, tí two ò bá sí, wọ́n nìkan la máa pè é. Tí ó bá sọ fún ẹ pé Ọlọ́run wà, á ní mọ̀ nǹkan tó ń pè lè ṣù. Èèyàn kan la máa ní òpó ń ṣe wà bọ̀ kó lè pín lọ́ ṣe fún wa lọ́lọ́run, lọ́ ṣe fún ọ fún wa méjèèjì ni.
Ó dáa, bùdá àmùdá àbí àbùdá, ẹ jẹ́ ká.
Ẹ̀yẹ́ tí mẹ́kẹ́ ẹ̀ tẹ́ pé yẹ ẹ̀ mọ̀ pé ẹ̀yẹ mọ̀ pé ó sọ rí jù yín lọ.
Ní ti abala àwọn obìnrin, àwọn ọkùnrin, ẹnì kan ti kó sí mi lẹ́nu. Ẹ jẹ́ ká mẹ́nu bà Uncle Fẹ́mi Adébáyọ̀ àti bọ̀dá bàbá bẹ̀ta Lateef Adédìméjì. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrékùnrin yìí? Uncle Fẹ́mi lálákọ̀ọ́kọ́, kí lẹ lè
Jẹ́ kọ́kọ́ lọ yẹn lásán, ẹ kàn rò fúnra yín pé ẹ kàn rò fúnra yín kémi tó débi, ẹ kàn rò fúnra yín pé ẹ ti rí èèyàn kan tẹ́ ti pè rí tó ti sọ pé Fẹ́mi ṣe báyìí rí?
So far, no.
Kí wàá lẹ̀ expect lẹ́nu?
Èmi ò mọ ẹ kàn sọ gbé.
Ká tí wàá yọ̀ yẹn kú, ẹni tẹ́ dá ọkọ yẹn, ó dàgbẹ́ mọ̀mọ́ dá ọkọ ẹ̀ ni.
Kí ló dé?
Nítorí pé mọ̀ pé mayor mi ni.
Okay, ẹ belong to association àwọn ni head. Okay.
AFMEC member ni mí, mayor mi ni. Kí wàá lẹ̀ expect kí n sọ? Tí bá tí wàá yọ ti mayor kú o, pé mo fẹ́ qualify èèyàn, ah, tí ó bá sí pọ́lọ́n ló ní 100 ni, n bá ní máa fún Fẹ́mi 100.
Tó tó yẹn ni.
Bọ̀ nítorí pọ́lọ́n ló ní 100, àdègbọ́dọ̀ fi èèyàn wọ́ lọ́n, máa fún Fẹ́mi ní 99.99. Ẹ máa ṣí lọ́dọ̀ yín lọ.
Wow, kí nìdí? Kí ló ń ṣe? Kí lè báwo ìyàwó ló ń kọ sí yín tẹ́ fi fún wọn gbogbo mark tó ń lọ báyìí?
Nǹkan tí ẹ mọ̀ pé life, ó máa kọjú sí èèyàn kó máa kẹ́yìn sí èèyàn.
Of course.
Pé kọjú sí èmi mo yẹ sọ yẹn. Tí bá ní máa sọ àwọn nǹkan tó ṣe, àwọn èèyàn kan máa sọ ẹgbẹ́ ọ̀rọ̀ tó gbó jẹ́ mayor ẹ̀ ni. Nǹkan tó máa sọ ń bẹ́ẹ̀ nìyẹn. Ẹ kàn já pa pé ibi tó kọjú sí fún èèyàn, ó kẹ́yìn síbi kan. Ibi tó kọjú sí èmi ni mo sọ yẹn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Torí tí bá pọ́n lé jù, mi kankan máa padà jẹ̀bi lẹ́nu àwọn fans wa pé kí ló le tó yẹn, ṣé Ọlọ́run ni tó ẹ̀ mú ṣe ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lateef, ọ̀rẹ́ mi Lateef, àjọ wà ní. Lateef náà tẹ̀ ń dá ọkọ yẹn náà. Ẹ ti ẹ kàn rò fúnra yín wípé ṣé èèyàn kan ti jókòó rí, abẹ́ ti rí tó sọ̀rọ̀ ẹ̀ rí láì dá?
Àti rí kan rí gbà kan rí. But not lórí ètò wa ṣá, èèyàn kan ti sọ kọ́kọ́ nígbà kan rí nígbà kan.
Ẹni tó sọ ń gbà yẹn obìnrin ni. Kí lẹ respect? Lateef lájọ tèmi ti mọ̀. Lateef mi ní òpó ṣe anything tó jẹ́ nǹkan tí ó dá lójú mi rí bá ìjọ wà tó. Lateef wà nínú àwọn tó máa ń encourage àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ó dàbí kẹ́ béèrè Ibrahim Chatta. Bẹ́ẹ̀ ni Lateef ṣe rí. Ó máa ń encourage pé you can do it. Ṣáà ti ní ọkàn kan, má ṣàbòsí, lè máa bẹ lọ́hùn. Lateef wà rẹ̀ tó yẹ pé tó bá mọ̀, tó bá sọ pé o lè jókòó àdúrà, ó ní àwọn àdúrà tó máa ní pè mí ní time báyìí. Wọ́n fún ẹ ládùúrà ẹ, wọ́n send àwọn àdúrà kan sí ẹ, máa ṣe. Lateef wà nínú àwọn tó jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ̀bí lọ́mìí ń ṣàwọn. Àti pé nínú àwọn ọkùnrin wa, mi ò rí ọkùnrin kan tí máa sọ pé èèyàn rẹ̀ rí bákan nínú àwọn ọkùnrin wa. But nínú àwọn obìnrin wa mo ní, but Ọlọ́run ò jẹ́ kẹ́ béèrè. Orí ètò mi tọ́lọ́ bá ti ń jẹ́ kó béèrè ni màá ti sọ.
Tí n bá wá lọ béèrè.
Ẹ lè béèrè. Lẹ́yìn ti béèrè.
Ta ni?
Ta lẹni náà?
Ẹ̀yin ti béèrè, ẹ tẹ́ máa béèrè.
Ta lẹni náà tó rọ́dà pé ẹni yẹn ti ṣẹ̀yìn sí tẹ́lẹ̀, ẹ wá fẹ́
Èèyàn kì í ṣe èmi, ẹ mú mi.
Kí n mú mi, kò sómi, ẹ̀yin lẹ́lómi lẹ́gbẹ̀ẹ́, àbí kí n gba yín mú mi tẹ́ ẹ̀ mọ́ gbé?
Ẹ jẹ́ kó bá yín bu omi.
Kí wọ́n bá mi mú kọ́kọ́ mi.
Kọ́kọ́ yín lè
Àmùdá. Ó yá, jẹ́ kí n guess, ṣé mo lè guess?
Ẹ má sọ̀sọ̀kúsọ o, ẹ má guess o, ẹ má guess o.
Mo sọ pé tí bá guess, mo máa guess right.
Ẹ lè guess right láéláé tó kéèyàn kan ò ṣẹ̀ mí.
Let the story swing. African Ladies, African Ladies, the voice of Africa. African Ladies, hey, African Ladies, hey, African Ladies. Tell your untold story. African Ladies, hey. From the first dream